We're going to learn about God's transcendence. When you talk about the transcendence of God, transcendence of God, we are talking about His superiority.
Hallelujah.
We are talking about His superiority. We are talking about the fact that He's beyond limits.
Amen.
All right, I said it's beyond limits. You can't limit Him. It's beyond category. You can't categorize Him. Okay? He's independent of the world. He doesn't depend on anything. He exists as a supreme being. He exists as a superior. He's the creator, and we look up to him for our being. We look up to him for as our source, as our inspiration. He's everything we've got. All right? Bí ẹ̀ bá ṣe mọ Ọlọ́run ẹ̀sìn ló ṣe máa jèrè Ọlọ́run sí. If all you know about your God is that he can provide your food, he will give you your food and nothing more. Bá jẹ́ pé tó wà ní pé kọ́lọ́run ṣáà fún ẹ lóúnjẹ ọjọ́ ẹ̀, á fún ẹ lóúnjẹ ọjọ́, but other things you don't get torí pé ò mọ Ọlọ́run láì. All right. It also depends, on how much you know of your God will determine the extent of your faith. Determine the extent of your faith. Don't be surprised, some people for the past 10 years, they've not taken paracetamol. I'm not saying it's bad to take paracetamol. I'm not saying it's bad. Okay? But some people for the past 10 years, they've not taken ordinary paracetamol because their faith tells them they don't need it. And they key into it and they don't take it, and they are strong, and until you can't see them break down. Some people are like that. Right? So let's endeavor to know so much about our God. We can't exhaust it. We can't exhaust it. No, that's one reason at the start of the year we suggested that we should try as much as possible to read through the Bible in a year, this year. It's like most of us have dropped out. Okay?
When we are dropped out.
Yeah. Okay, I pray we shall not fail in our duties.
Amen.
Amen.
Like our bishop always pray that we will fulfill destiny.
Amen. In the name of Jesus.
But fulfilling destiny depends so much on how much about God you know. How much about God you know. To the glory of God, I said I've read the Bible once. I'm reading again this year. But there are some things I read 2012. When I read them again now, I saw I underlined them then, but I've forgotten. I'm picking them again. You can't exhaust it. That's our God for you. Lord help us in Jesus' name.
Amen.
My foundation is a bit of arithmetic math. I did so much of math, advanced maths. When you solve your problems, when you set up a problem, get solution to a problem, you set a limit to it. That the solution I have between this and this, the solution will hold. But if you go out of these limits, the solution will not hold. Then you have set a limit, but our God is not like that. That's who our God is. The Lord help us to know Him in Jesus' name. Every day, every day we should pray, I want to know you more. I want to know you more. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. You see, tá a bá mọ Ọlọ́run wa, èrè púpọ̀ wà ń bẹ̀. Ibi tó ọ̀pọ̀lọpọ̀ ti ń làágùn náà ti ń tiraka, àkànní kí wọ́n kàn lè bí ọkùnrin kọjá with ease and you know what they táwọn ti ń struggle for the past 10, 15 years to do. Láàrin ọdún kan ti ṣe o ti kó ń bẹ́, and you look up and say, àyìn sì wà ń bí èmi ti lọ. That's me for you. To the glory of God, I told a colleague in church back in Nigeria, he's an accountant. He works in the bursary department. He remembered my church. When he has exam, he will stay awake all through in the office and money. To the glory of God, I have never failed an exam. I cannot fail an exam. That's my God for you. I have never failed an exam and I cannot fail an exam.
Amen.
Amen.
Me too. In
And me too.
That's
Jesus' name.
Amen.
how much you know about your God.
I claim that too.
I tell him, kò lè tó báyìí, you want to read 2 months for what? For I can 2 months. Kí ló lè tó báyìí? I will read in a week, 2 weeks, and I will bust it.
True.
Àánú Ọlọ́run.
That's the grace of God.
Àánú Ọlọ́run.
True.
And we should pray for it. The more we know our God, the better it is for us. Let me not do too much of digression. This is not a sermon. It's a study we should do together. All right, we won't read the text because there are so much of them. So as we go through the teachings, the sub one by one, we'll take the text and we'll go through them. Now we are going to talk about God's transcendence, and we are going to sit down under three broad headings. What we know, God is omnipresent, is omniscient, is omnipotent.
All right? He's ever present anywhere you are. He is with you. He's omniscient. He knows all. All right? Ọba tó wà ní gbogbo, ó mọ ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Call him to anything. That's who he is. He's anywhere at any point in time. The toughest of all places was when Shadrach, Meshach, and Abednego were in the fire. He was there with them. When the king said, Ó ní ẹ jù wọ́n sínú iná, he was there with them, ever present anywhere, to make sure his children, to make sure pé àwọn ọmọ wọn là nǹkan kọjá, ó wà ń bẹ̀ pẹ̀lú wọn. God will help us in Jesus' name. Let's go quickly to the 1A. God cannot be contained by space. All right. Some people will know our Christian a máa ń púpọ̀ nù wa tẹ́ bá níbo ní church, a náwó sí pé ilé kan ní church, ilé kan ní church.
Àwa ní church.
We are the church. Our garden is what makes the church. Ilé kan wà ń bẹ̀ ni. You can't contain God in this house. Our garden makes the church. God abides with us. Where our presence is, that's where he stays with us. He says, where two or three are gathered, in my name I am there. The fact that you are here now, Ọlọ́run wà láàrin wa. All right? God cannot be contained by space. Now, God, after King Solomon completed the temple, we know so much about that issue. He acknowledged its inadequacy. He declared, but will God in verity dwell with men on earth? He was asking a question. Behold, heaven and the heaven of heavens cannot contain thee. How much less this house which I have built? The great King of Israel clearly recognized the awesome nature of the God he served. He understood that the concept of space did not apply to God of the universe, because God is not limited by space. He can be everywhere at the same time to minister to the need of the people. We can be confident that he is able to protect, help, and respond to us at any given time. Nígbà tí Solomon kọ́lé tán, if you know how much he spent, kán tó kọ́lé yẹn, David bàbá ẹ̀ had gathered so much pé òun fẹ́ kọ́lé. So meaning almost all the material tó ní ìfúnlẹ̀ yẹn gan ti wà lẹ́gbẹ̀ẹ́ David gan tó pọ̀. God said he was not going to build the temple because his hands are filled with blood. He has killed so much. He's a man of war. Ọlọ́run ní ò lè kọ́lé fún mi. Your hands are filled with blood. So David gan kí bàbá ẹ̀ tó kú ló ti ń rí nǹkan sílẹ̀ kó máa fi kọ́lé. Nígbà tí Solomon náà tó ṣe tán, náà tó bẹ̀rẹ̀ sí rí nǹkan sílẹ̀. Kings around them sent things to build that temple. Solomon had to request that the best men around, ẹ jẹ́ fún mi lágbájá, ẹ fún mi lágbájá, I have seen what he did, and they brought him and he built that temple. But Solomon said, I know. Heaven of heavens cannot contain God. How much more ilé tí mo wá kọ́, ilé tí mo fọwọ́ ara mi kọ́, I just know. But whenever they go into that temple, they see the presence of God come with them. They see the cloud stand at the door or stand over the tabernacle, and they see his presence with them there. But it cannot be contained with space. Kó wá kọ́lé. Tó bá yẹ kọ́lọ̀ lè gbé kan ní wà ní Nàìjíríà, VGC lọ́rọ̀ ìbá máa gbé. Àwọn ará VGC ò ní jẹ́ kó wá sí Ìkòròdú.
Àwa sí Ìkòròdú.
Àwọn ará Aso Rock Àbújá wọn jẹ́ kó yọjú sí Ọ̀ṣun kẹ̀. Níbo? Because they will give him everything he requires. Iná máa wà báyìí àti generator síbẹ̀, wọ́n á tan AC, wọ́n á tan gbọ́ ẹ̀ síbẹ̀. So he will stay in Asokoro, Abuja. Not even the outskirts.
Nínú sọ̀rọ̀.
He will stay in, he will say, because if God can be contained in space, that's the way it will be. But our God is omnipresent, is everywhere at any point in time. So wherever you are, don't be no that our God is there with us. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
God will never leave us.
Amen.
And that's the second assertion. God will never leave us.
Amen.
I want us to read Psalms 139, 7 to 10, and Matthew 28, 8, 18 to 20. Quickly. Psalm 139, verse 7 to 10.
Remember, O Lord, 139.
Yeah, 139.
Whither shall I go from thy spirit? Or whither shall I flee from thy presence? If I ascend up into heaven, thou art there. If I make my bed in hell, behold, thou art there. If I take the wings of the morning and dwell in the uttermost part of the sea, even there shall thy hand lead me, And thy right hand shall hold me.
Praise the Lord. Can we take Matthew 28, 18 to 20? It's a very popular passage. That was God giving the Great Commission. He said, go into the world, preach the gospel. And wherever you are, I am with you, even unto the end of time. And our God is a God, when he promises, he's not a man. He doesn't sharpen his words. He doesn't go back. He has said he will be anywhere we are, proclaiming the gospel, he will be there with us. Praise the Lord.
Hallelujah.
Then the 11 disciples went away unto Galilee, to the mountain which Jesus had appointed for them. When they saw him, they worshipped him, but some doubted. And Jesus came and spoke to them, saying, All authority has been given to me in heaven and on earth. Go therefore and make disciples of all the nations, baptizing them in the name of the Father and of the Son and of the Holy Spirit, teaching them to observe all things that I have commanded you.
Amen.
And lo, I am with you always, even to the end of the age. Amen.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run wa nìyẹn. Ó ní ká lọ, ká wàásù. Ó ní ibikíbi tá a bá lọ, wherever we go, òun wà pẹ̀lú wa. Even to the uttermost part of the world, Ọlọ́run lòun wà pẹ̀lú wa. Because he's a God that can be anywhere at any time. He's a God that is ever present. Ọlọ́run tó wà níbi gbogbo nígbà gbogbo ni. Alright, the psalmist recognized that he could not escape God's ever-abiding presence. He asked in praise, "Whither shall I go from thy spirit, or whither shall I go from thy presence?" His answer was immediate. There was no place that he could go that God could not and would not be with him. The psalmist understood that the Lord will always be with him. He will never be without God's help. The everywhere present God is always with us. He fills the whole world with his presence. He is with us wherever we go. Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run wa nìyẹn. Ibikíbi tá a bá lọ, káwọn Ọlọ́run wà ńbẹ̀ pẹ̀lú wa. Alright? As long as we don't put our hands into sin. Alright, where your presence is. Where I am, Father, let your presence dwell with me. As long as we don't go contrary to his word, his presence is ever with us. Even through very rough and trying times. Nígbà tí nǹkan bá le, ó dàbí ẹni pé ó dàbí pé Ọlọ́run ti kọ̀ ọ̀yàn sílẹ̀. That is the time he is closest to us. That is the time he is very, very near us because he knows we need him. Nígbà tí nǹkan bá le, ó dàbí pé I can't, ó dàbí pé Ọlọ́run gan ti, he has forsaken me. And that is the time he is closest to us. Ìgbà tó súnmọ́ wa jù nìyẹn. Ṣùgbọ́n ó tọrọ mọ̀ wípé nínú ipò táwa yẹn o, wọn ò gbọ́dọ̀ fi wá sílẹ̀. Wọ́n pè ẹran ara wa ó lè já wa kulẹ̀. Our body, our flesh can fail us. Nígbà yẹn ló wà pẹ̀lú wa nínú ẹ̀mí. Ká lè là kọjá, ká sì kọjá ká yege. The Lord will help us in Jesus' name.
Amen.
God will never, it's a promise, God will never leave us. Because he has said it, ó ti sọ. Tó bá lè sọ ní ayé àtọ̀run lè kọjá, ṣùgbọ́n tíntín nínú ọ̀rọ̀ mi kò lè lọ láìṣẹ.
Amen.
That's what he says. Tó sọ ni. God is omniscient. He knows all. He knows all. Ó mọ ohun gbogbo. Even things you don't know you need, God knows you need it. All right? Let me come again. Things you yourself don't think you need, but God knows you need it. He knows. All of no. The Yoruba, when mi ló máa ń sọ̀rọ̀ kan, when she says it, that's always his prayer. Always our prayer. Wọ́n á ní ọba tó mọ àìní ọmọ jọmọ lọ. When I now become, nígbà tí mo wá gbọ́njú díẹ̀, I now try to understand what she was saying. Ọba tó mọ àìní ọmọ jọmọ lọ. He knows my need beyond me the needer. Permit my grammar. He knows my need beyond me the needer. Èmi tí mo need ẹ̀ gan, ó mọ̀ jù mí lọ. That's our God for you. He's all knowing. He is what? All knowing.
Èmi àti ìyàwó mi a máa ń sọ slang kan. Our limitation is that a rí kọjá imú wa, we don't see beyond our nose.
Mm.
What's the time now? This is about 28 minutes after 12. 12:30, àmọ́ tó máa ṣẹlẹ̀, we don't know. That's our God for you. A rí kọjá imú wa, we can't see beyond the present.
Mm.
All right? Let me just 1 minute of digression. There was something that happened to me sometimes in 2000 and I started my master's back home in 2008. Yeah, 2008 February. Then I needed to change my job. And I needed, an opportunity came up to take up an appointment in the Faculty of Education in my university there. They needed somebody that is grounded in sciences to help them with science education. So I read physics and I put up the application. And I'm very, very close to most of the senior colleagues because they know me. And when they were shortlisting, they said I had the best criteria to be chosen. And I said, well, and I needed the job. So I was praying and said, this is just my opportunity to come. But God was laughing at me there. God was laughing at me. And when the shortlisting came during the day of interview, I went there and I blasted and I came out and was already rejoicing. But lo and behold, I had a 2-1, a very strong 2-1. They chose somebody that had a 2-2.
Ah. Ah. What happened?
That's Nigeria for you. All right? They chose somebody that had a 2-2, all because he had a godfather somewhere.
Right.
And even on the interview, I was first on the scale. They chose him, he was third. But I felt bad. But I never knew God had something better off. Okay, that was in 2009, I think. But I was hell-bent on something. I was not going to the Faculty of Education to pick an appointment. But when I needed a job desperately, I know that was the criteria I set for myself. I rubbed that criteria. But God said no. That was in 2009. I felt bad. I cried, I wept. But when I got home, because my wife would be down, mo láti ṣọ̀kan ọkùnrin. When I got home, I was laughing, but in that evening I was bitter because we needed a job. My wife was in the nursing school. I was just a secondary school teacher, so it was so hard. But in 2010, this opportunity came up again. Right in my faculty, Faculty of Science there, they needed somebody in the nuclear physics. I was in the nuclear physics, and the opportunity came up. And that was the cheapest of all interview I've attended. Just like that, and they said they wanted two people, and I was just choosing, and I came in on a platter of gold. And it was better off than the offer I had then the Faculty of Education. But because I don't know beyond the present day, I felt very bad. Although I started apologizing to God because he had a better plan, I didn't see.
Mm.
He had a better plan I didn't see. I am now in the UK for my PhD. If I didn't be in the Faculty of Education, for the possible.
Mm.
Because the Commonwealth will not give you a scholarship from the Faculty of Education, except from the physical or the biological sciences. Praise the Lord. So, our God knows everything. Ó mọ gbogbo tá a nílò. Àwọn máa gbàdúrà pé Ọlọ́run, Ọlọ́run, by tomorrow I want this, I want that. Ọlọ́run àwọn pé tomorrow yóò tí ì yá fún ẹ.
I want to share. Mm.
Ọlọ́run àwọn pé tomorrow yẹn kò ṣe kí ni o, kò tí ì yá fún ẹ.
Kotia.
If you get it tomorrow, you will misbehave. It will delay for the next 2-3 months.
Mm.
And all hope are lost because he knows everything. From the beginning, he knows the end. That's our God for you. So our God is omniscience. Our God is omniscience. Every prayer we pray, there are three answers. It's either no, yes, or wait. But our own problem is, problem wa ni pé yes la fẹ́ gbọ́. Tá bá gbọ́ no báyìí, we continue praying. Tá bá gbọ́ wait yẹn, another problem ni. God á ràn wá lọ́wọ́ to know his ways. Our God is all-knowing. He has perfect understanding, and he knows us intimately. That's what I'm on 2B now. Our God knows us intimately. Ó mọ̀ wá dáadáa. He knows our weakness. He knows what? He knows our weakness. Can we read Romans 11:33 quickly, please? Romans 11:33. Oh, the depth of the riches,
11.
both of wisdom and knowledge of God. How unsearchable are his judgment and his ways, past finding out. Sir, ṣé Yorùbá, English Yorùbá lọ́wọ́ yín mẹ́sà? Ẹ jẹ́ ká Yorùbá yẹn.
Bẹ́ẹ̀. Ah, ìjìnlẹ̀ ọrọ̀ àti ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run. Àwámárìídìí ìdájọ́ rẹ̀ ti rí, ọ̀nà rẹ̀ sì ju àwárí lọ.
Praise the Lord.
Hallelujah.
That is who our God is. Our married. If you go and sit down and do an anatomy of that word, Kabiyesi, it transcends beyond what we are pronouncing. Unquestionable. Unquestionable. The all-knowing, the ever-present. That's who our God is. He knows us intimately. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. We will not fail God. Because if we fail God, kí ló tún burú ju calamity lọ náà? God will not be happy at us.
Amen.
All right? You know, when we fail God, God may not be happy at us.
Yes.
And you know, when that happens, it's on the bad side. So we should make up every day, Father, Lord, I will not fail you. I will not fail you. God's ever-present care provides the help believers need in their day-to-day activity. God's complete knowledge of us should amaze us rather than frighten or scare us. The fact that nothing in all creation escapes his attention should leave our hearts full of wonder of who he is. The fact that God is so indescribably magnificent, yet so concerned about our well-being, should inspire our praise and worship. The future of those who love him is secured. All right? You know, the awesomeness of God should be things that we will reference every day, things that we will worship every day. It should not scare us. We should not be frightened about it. But rather we should take joy in the fact that He's always with us. Now, lastly, God is omnipotent. When you say something is potent, that means it's what is powerful. It can do. It can cure. And God is omnipotent. He can do all things. That's why even Paul said, I can do all things through Christ who strengthens me. Philippians 3:23. Èmi lè ṣe gbogbo nípasẹ̀ Kristi ẹni tí ó fi agbára fún mi. Èmi lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi ẹni tí ó fi agbára fún mi. Our God is powerful. All right, in very trying times, there is an illustration I read in one of the Christian literature, I've forgotten which one now. A man saw in a dream. God showed him the past years of his life as footpaths on the seashore. And he saw footpaths all through. And the footpaths were with dates. So he saw that, okay, this day, this is my footpath, this day, this. He now saw that there were, most of the times he could see four. That means he was walking with somebody. But there were places he saw just two, meaning only one person was there. They now look at those places where he saw just two footprints. Those were the times when things were very rough for him. When he was passing through troubles and trials and things were not pleasant with him. God told him, when you saw four footsteps, I was walking with you. We are walking together. I said, but God, look at these places. Those were my very trying times. You allowed me to walk alone. Why did you forsake me? Jesus laughed and said, young boy, you don't know. Those footsteps you saw were actually mine. I was carrying you in my hands. I actually bore you on my hands. You were not walking. I had to carry you because you cannot walk. But when things are rough for us, we are not doing it alone because God is with us. Then our God is, He has unlimited power. If you look at the book of Genesis, Genesis orí kìíní sọ, ó ní Ọlọ́run sì ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ ṣe kí ni, ó sì wà. Just speak, ìmọ́lẹ̀ and ìmọ́lẹ̀ comes. Alright? Ọlọ́run sì ní kí omi kó parapọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kí ilẹ̀ kó farahàn, and it was so. Just speaking. That tells you the powerful nature of our God. God, He spoke the world into existence. He spoke the world into existence. Now God declared, Genesis 1, 1, 1 and 2 declares that God created the universe. He spoke it into existence. It is just impossible for human mind to understand how something so immeasurable can be created by God we worship. In Revelation 19, John heard the roar of multitude in heaven declaring, Hallelujah, salvation and glory and honor and power unto the Lord our God. John also heard praise offered to God, for the Lord God omnipotent reigneth.
Praise the Lord.
Hallelujah.
Our God is powerful and He can do all things. He can do exceedingly, abundantly, more than, above all we can ask or think. He said, eyes have not seen, ears have not heard, neither has it entered into the heart of man. Can you see? Anyone, nobody has even thought about it. But that's how great and how powerful our God is. Now, lastly, unlimited power at work in us. Let's see that reference passage, Ephesians 3:20. Unlimited power at work in us. Yes.
Now, to him who is able to do exceedingly abundantly above all that we ask or think, according to the power that works in us.
According to the power that works in us. Because the power is inside of us, we carry the power around us. We carry it around. But it's possible you have the power on you and you can't use it. Very possible. Because you don't even know you have it. All right? The Lord will help us to fulfill destiny and to use that power effectively in Jesus' name.
Amen. Amen. In the name of Jesus.
Amen.
Amen.
The God who spoke the universe into existence is the same God who provides the way of salvation. Now, one thing is, while I close in just 2 minutes, why some Christians, we don't get to so much from our God is the fact that we feel we don't, a máa wò pé kò tọ́ sí wa. That's tó ṣẹlẹ̀ nìyẹn. Some of us we feel, this God is too holy for me to go close. We feel I'm too indebted in my unrighteous ways to come to Him. We feel I'm too insufficient to behold Him.
And we do limit ourselves.
Limit ourselves.
When we ask, we think this thing is too big. We use our head knowledge to say, how can I get?
Because we walk by sight, man.
We walk by sight, yeah.
Because we walk by sight. We limit ourselves and God will laugh at us. Ẹ máa wo ọmọ yìí.
We look at our income instead of looking at God.
Ẹ máa wo ọmọ yìí. He doesn't know. He doesn't, kò mọ tó ń jẹ o. Kò mọ tó ń jẹ o. Because we look down on ourselves. We look down, we watch our weaknesses. We watch our weaknesses. The Lord will help us in Jesus' name.
Amen.
Amen.
There is something my mommy Joe will always say back home. And you people, and you see the greatness of your problem rather than the greatness of God.
Mm-hmm.
What you see is that you see that problem as a mountain, and you see God as one small thing somewhere. You see the greatness of that problem, and at the expense of seeing God in the situation. The Lord will help us in Jesus' name.
Amen.
Amen.
I pray we shall not miss it, and the grace to enjoy the benefits we have, not the benefits in the UK.
Amen.
No benefit of God. Yeah.
The benefits of God will God grant unto us in Jesus' name.
Mm.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Praise the Lord. Hallelujah. I think we should give our teacher a better hand of applause. I really like this series we are studying, and I believe we do as well.
Yeah.
It sounds elementary, but it's not.
We can never know too much.
That we need to know our God, and we started last week. And I remember last week I said, if we are asked, who is the God you are serving? What will you say? That's when I just say, I serve God. Which kind of God?
I am that I am.
Thank you.
I'm serving a living God.
Thank you. Because Mósè láti bèrè lọ́wọ́ Ọlọ́run pé èmi kí lọ bá Fáráò. Ok, Olúwa, tó bá bi mí pé ta ló rán mi, kí ni kí n sọ? That is, and this is somebody that was called with power.
A bush was burning, koríko ń jó, iná ń jó lórí ẹ̀ kò dẹ̀ jó. So he's already called, was called with mighty hand of God, with signs. But he said, okay, what will I tell Pharaoh? Kí ni kí n sọ fún? Okay. Sọ fún wípé èmi ni tí ń jẹ́ èmi ni. So torí ẹ̀ la ṣe ń wo àwọn series last week, a wo àgbéyẹ̀wò essence of God, kókó Olúwa.
Essence.
Today we look at God's transcendence, títayọ Olúwa. Kí lolúwa fi yàtọ̀? And kí ni ìdí tá a fi ń gbé yẹ̀wò? Bọ́tá bá mọ bí t'Olúwa ṣe tó, á lè fún wa, á lè tún jẹ́ kí ìgbàgbọ́ wa nínú Olúwa kó jinlẹ̀ sí i. Torí wípé ní without faith it is impossible to please him. For he that comes to the Lord must believe that he is, and is rewarder of them that diligently seek him.
He is a rewarder.
So when that person that comes to the Lord does not even know he is the rewarder, how will he get the reward?
Mm. Mm.
Báwo lè fẹ́ rohun gbà lọ́wọ́ Ọlọ́run? Máa fi mọ̀ pé òun ò. Torí ẹ̀ ló yẹ kí tá a bá wo gbogbo ìhìnrere Jésù tó bá fẹ́ wòyàn sá ní ṣé ìwọ gbàgbọ́ pé mo lè ṣe lẹ̀?
Mm.
Á ló bá mú gbàgbọ́. Orí fún ẹ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ. Ṣé o gbàgbọ́ pé mo lè ṣe lẹ̀? Mo gbàgbọ́. Ṣé o gbàgbọ́ pé torí ẹ̀ la ṣe ń yẹ̀wò? Tí wọ́n dẹ̀ fi yé wa ní àwọn nǹkan mẹ́ta tí ó jẹ́ pé Ọlọ́run nìkan ló ní ipò yẹn, ló ní agbára yẹn. Omnipresent. Olúwa wà ní ibi gbogbo. Ìkan tọ́lọ́run tún fi ju èṣù lọ nìyẹn. Tá bá wò, ẹlòmíì á rò bóyá èṣù wà ní everywhere. Irọ́. Sátánì ò sí níbi gbogbo. Torí ẹ̀ ní tá bá wo ìwé Jóòbù orí 2 ẹsẹ̀ 2, Job 2:2, God has to ask Satan, whoever sees you, please read for us. Job 2:2.
Job 2:2. And the Lord said unto Satan, From whence comest thou?
Yes, please.
And Satan answered the Lord and said, From going to and fro in the earth, and from walking up and down in it.
Thank you. So, ó ní láti máa sá, ó ń sá káàkiri ni. Ok, níbo mo lè tún lọ? Ọ̀nà ò ní láti sá káàkiri. Ọ̀nà dúró sójú kan.
Kárí gbogbo ayé.
Ojú ẹ̀ dẹ̀ rí gbogbo ayé.
Mm.
Ṣùgbọ́n èṣù, torí ẹ̀ náà ni Pétérù ṣe sọ, 1 Peter 5:8, he said, be sober, be vigilant, for devil your roaming about, that is seeking who.
For the devil your adversary, like a hungry lion.
If he has all the power, he will just stay in one place and he will easily know who to capture. But he has to move from place to place. But our God stays where he is, in the heavens of heavens, and sees everything. And the Bible even says that the earth is his footstool. So you can imagine. So, then omniscience. God sees everything. If we look at the gospel as well, by the time they will come to Jesus to tempt him, Bible will say his figure in his mind what they were saying. Like when the disciples will be arguing among themselves, immediately will say, the Bible accords that he said he knew what they were thinking. Satan does not know what we are thinking. He doesn't. Until you say it out. That's why we are always admonished pé ká má sọ ọ̀rọ̀ ibi síta. Tá a bá sì rò ó sì dá, kò dá ká rò náà, because ìkan tí èèyàn bá rò náà nìyẹn máa sọ jáde. But tí èèyàn bá ti sọ, torí ẹ̀ ló ń ṣe ní pé ká má ṣe búra pẹ̀lú ohunkóhun. Tí èèyàn bá lọ búra báyìí, condition tí èèyàn fi sí ẹ, èṣù á di tí sí. Èyí tó níyàn ní kó ṣẹlẹ̀ yẹn á wá dìmú.
Mm.
Bí eré Yorùbá kan tí mo long time ago, èèyàn kan, òun kọ́ ló ṣe o, wọ́n á ní kó lọ búra. Àjẹ́ tó ṣe ìkà yẹn gangan, òun pẹ̀lú àwọn tó wà níbi lóye búra báyìí, ọ̀rọ̀ tó sọ yóò kàn ṣe ni, wọ́n bá ní ṣótán. Ẹni yìí ló ṣe.
Ó ṣẹlẹ̀ sí Rachel.
Bẹ́ẹ̀ ni. So, nǹkan tó ṣẹlẹ̀ sí Rachel náà, Rákẹ́lì ìyàwó Ísákì. So, ìdí la fi ń gbé gbogbo yẹ̀ wò ni pé tá bá mọ tọ́lọ́run ṣe tó, a lè tún mọ̀ tán náà, but the more tá bá tún sì ń gbìyànjú lóye máa yé wa sí, á dẹ̀ máa fún wa ní ìgbàgbọ́ sí nínú Olúwa, torí a nílò ìgbàgbọ́ yẹn. Gẹ́gẹ́ bí àwọn ọmọ mi wá ṣe sọ. Mo ń ka àwọn ìwé kan recently, Science of Getting Rich. I have some of them o, ẹni tó bá fẹ́, I will recommend them to you. As a man thinketh in his heart, so he is.
It's true.
Think and Grow Rich. Which other one now?
How to become a millionaire, ṣá.
Yes, yeah, wa billionaire gan wa, how to become billionaire.
A billionaire. Ẹ fún mi ní
Mo wá fara
Ó wà lórí system.
pé gbogbo wọn pátá, gbogbo àwọn ìwé yẹn, ẹ lè believe pé common thing tí gbogbo wọn sọ ni wípé
Faith. Ìgbàgbọ́.
ìgbàgbọ́ ló ń sọ̀yàn dolówó.
Mm.
Òótọ́ ni aláìgbàgbọ́ ni onígbàgbọ́ ní àwọn Kìrìsìtẹ́nì.
Mo ní what? Kìdá ń ṣe pé bóyá àwọn Christian ló ń sọ kínní.
True.
Pé ìgbàgbọ́ gbogbo wọn.
Faith.
Àwọn ìwé yìí bí ìkan one bí 120 years ago náà ṣe kan nu wọn. Old books. Pé ìgbàgbọ́ tó bá ní, ìyẹn ni starting point. Ìgbàgbọ́ tó nínú Ọlọ́run, tó nínú ara ẹ̀. Kódà tó lè nígbàgbọ́ náà wà nígbàgbọ́ Ọlọ́run pé tí bá sọ pé mo lè ṣe kan báyìí. Just like Philippians 3:13 says, I can do all things. So, nǹkan tó bá be it unto you according to your words.
Okay.
So, ìgbàgbọ́ ní starting point. Wọ́n ní ibi tí wọ́n á fẹ́ dé, o ti gbọ́dọ̀ kọ́kọ́ rí níbí kó tó ṣẹlẹ̀. So, gẹ́gẹ́ bí tí olùkọ́ wa ṣe kọ sọ tẹ́lẹ̀, ní tá a fi ń gbé gbogbo eléyìí yẹ̀wò ni wípé ká lè kàn gbìyànjú náà ni, ká lè mọ̀ díẹ̀ sí ibi tí Ọlọ́run ṣe tó. Philippians 3:10 says that I may know him and the power of the resurrection. So the more we know God, that he can do this. If you know that God is a healer and you need healing, he will give you. If you know that he is the Jehovah Jireh, the great provider, he will give you. Anything you know God to be, and truly he is, is everything. So, and lastly, Isaiah 55:8. I guess many of us know this verse very well. Is to encourage us to know who God is and to know that we are is just beyond comparison and is far, far beyond us. It says that, for my thoughts are not your thoughts, neither are your ways my ways, said the Lord.
Amen.
Now, there is now a comparison. For as the heavens are higher than the earth, so are my ways higher than your ways, and my thoughts than your thoughts. Nítorí èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín, ni Olúwa wí. So we can see how the wide, the gap. Nítorí bí ọ̀run sì ga ju ayé lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín lọ,
It's true.
àti èrò mi ju èrò yín lọ. And because of this is to have confidence more in God, that with God all things are possible. So in conclusion, the God revealed in the Bible is alive today in the world. Olúwa tí wọ́n fi hàn wá nínú Bíbélì, Ọlọ́run alààyè ni títí di òní. God desires to give us a newfound sense of Of who he is. Ọlọ́run fẹ́ jẹ́ ká mọ tó yẹ tóbi tó ní eléyìí ṣe ń wá sí iwájú wa lónìí, tá à ń gbé ipa àti ìṣe àti agbára Ọlọ́run wò. Ká lè mọ tó yẹ tóbi tó, ó lè fún wa ní ìgboyà sí i. Gẹ́gẹ́ bí àwọn Hébérù mẹ́rin. Wọ́n sọ fún ọba, wọn wò lójú pé, ok, ó tọ́nà sílẹ̀. Iná yìí kò já mọ́ kankan tí fún wa. Pé àwa mọ̀ pé Ọlọ́run tí àwa ń sìn, ó lè gbà nínú iná yìí. Ìgbà tó bá gbọ́ yẹn ni, ọba Ọlọ́run máa gbà yín. Ok, ẹ tún dọ́bù. Ẹ tún dọ́bù náà yẹ. Ok, ó lè gbà wá. Tó bá dẹ̀ wò pé òun ò gbà wá, pẹ̀lú ẹ̀ náà àní forí balẹ̀ fún ìrẹ́. Kì í pé kò lè gbà wá, but ó mì kò ní better plan. So, ìyẹn ni gẹ́gẹ́ bí tí wọ́n ṣe sọ, bá máa ń fẹ́ kí nǹkan ṣẹlẹ̀, or kó bọ́ sí, kì í ṣe bí t'Ọlọ́run ṣe máa ń fẹ́ kó bọ́ sí nígbà míì nìyẹn. So, a máa ṣe ra wa ní àǹfààní tó pọ̀. Tá bá kàn gbà kámú, bẹ́ẹ̀ ni.
Kéèyàn comfort zone.
Oh God, you know the best. You are saying my thoughts, my ways, they are not yours. It's just not comparable. So, a ní lọ máa hard sí, because ilé ayé tá wà yìí, èèyàn máa ní challenges. Only in this world you shall face tribulation, but be of good cheer, I have overcome. So, kò sí ẹni tí ò ní challenges. Challenges ni kò sí, kì í ṣe ìṣòro. Kí lẹ pè ní last week?
Ìpèníjà.
Ìpèníjà, thank you ma. Kò sí ẹni tí ò ní là kọjá. Tí olúkálùkù kan máa yàtọ̀ síra wọn ni. So, tá bá tí wá mọ̀ pé Ọlọ́run wa, because tí a bá là kọjá gan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, ó ní Ísírẹ́lì jẹun tán, ó ṣọrùn kíkì, ó tàpá sí Ọlọ́run. Tí ẹ bá kàn ní gbogbo kan tí gbogbo kan kàn ń lọ tó ń lọ tó ń lọ. Bí jíò kan, ẹni èèyàn kan, ìgbà tí ò tí ì ríṣẹ́, wọ́n ní ó máa ń pẹ́ ní ṣọ́ọ̀ṣì ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Ẹ àláríṣẹ́ tán, tó wá fún níṣẹ́ tó di pé ó ní mọ́tò, ó ní driver tó wà. Ah, brother lágbájá máa rí ṣọ́ọ̀ṣì mọ́.
Iṣẹ́ ni.
Ah, iṣẹ́ dẹ̀ kan ló sọ, driver ò turn up ni.
Right.
Driver ò turn up. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. So ìgbà míì, orú ẹni yẹn, ah, ok, ṣèbí wọ́n dẹ̀ sọ yẹn ní jíò kan ló sọ, ẹ jẹ́ n sọ ọ̀gá wa kan. Ọ̀gá yẹn tó máa ń ṣe Holy Ghost kìíní, òun fúnra ẹ̀ ló máa kó àwọn èèyàn sínú mọ́tò. Ọ̀gá ni o, account chief accountant wa ń gbà yẹn. Àkọ́ today is àti ọ́fíìsì náà máa gbà lọ. Ó bá yá ìgbà tí wọ́n perfect position ọ̀gá tán tó tún gba promotion kan sí.
Ó rà relax.
Ọ̀gá mi kan tó wá lọ bá, ah, ọ̀gá, báwo ni? Òní ni ẹ ní ṣé à lọ sí Holy Ghost kìíní ni? Kí lẹ mọ̀ tó sọ? Ẹ jẹ́ wò bóyá èèyàn kan máa gbà. Kí lẹ mọ̀ kó sọ?